Bẹ́ẹ̀ ni, ta ní gba kánbó lọ́wọ́ mú, ta lẹni tí ó gbà kàtà lọ́wọ́ àkìtì, táwa ní ògbálẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ ìyìn tí rí ó dayé àtúnwá fàbàdà lórí ìkànnì àrólé bàbá 1010 TV2 nípa ìròyìn ajá balẹ̀ tẹ́lẹ̀dùmarè fi jíǹkí wa tó fi rọ̀ wá lọ́rùn. Ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tí ó sọ wípé kó mọ̀ jẹ́ orí bẹ́ẹ̀ mọ́, kò sí o, àfẹlẹ́dùmarè. Àwa sì ń fojoojúmọ́ àfi Elédùmarè wípé bó ṣe ti fi rọ̀ wá lọ́rùn yìí, kó túbọ̀ máa rọrùn fún wa jù báyìí lọ ní wẹ́ẹ̀kú wẹ́ẹ̀kú. Bẹ́yìn tẹ̀jọ́ lólùfẹ́ wa náà ṣe wọ́n fi ìfẹ́ tà fi ń gbà á, tí ó ṣe pé bá a ṣe ń dé sójú mọ́ọ̀máwòrán náà lẹ́ ń tẹ́wọ́ gbà lọ́wọ́ wa. Elédùmarè yóò sì máa ṣe bẹ́ẹ̀ tẹ́wọ́ gba gbogbo ìbéèrè àtàdúrà yín lágbára lọ́wọ́ Elédùmarè. Ìròyìn fún ti àsìkò yìí náà ni mo tún ṣe bẹ́ẹ̀ gbálẹ́gbọ́dẹ tí mo tún mú wá bí ìṣe mi lórí ìkànnì yìí. Ẹbẹ̀ tí mo kó kọ mi ò yí padà, àyànfẹ́ Elédùmarè òun lèmi ń jẹ́. Kókó inú ìròyìn ó mà ṣe pàtàkì, ó sì ṣe kókó níbi tá a ti máa gbé yẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ inú rẹ̀. Lórí owó tabua ₦10 billion tán yàn kalẹ̀ láti fi ṣe iná sólà sí ọ́fíìsì ààrẹ, èyí tó ti mú oríṣiríṣi ọ̀rọ̀ jáde láti ọ̀dọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààrẹ ti ṣàlàyé irúfẹ́ iná sólà ìtàn fẹ́ fowó náà tán fẹ́ fi ṣe àti ti orílẹ̀-èdè tí wọ́n fẹ́ jẹ́ kí ó rí bíi tiẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Siminalayi Fubara ṣe ìpàdé mọ̀ńkẹ́lẹ́ kan ní orílẹ̀-èdè UK ní Lọ́ńdọ̀nù. Nípa ètò ààbò tó mẹ́hẹ, ìjọba burúkú ní àjogún ní orílẹ̀-èdè Nàìjíríà o, ṣùgbọ́n a máa borí gbogbo ìṣòro náà. Nuhu Ribadu òun ló sọ èyí di mímọ̀. Bẹ́ẹ̀ ni àwọn apànìyàn ìpínlẹ̀ Benue kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rárá, èdè Fúlàní ti orílẹ̀-èdè Mali òun ni wọ́n ń sọ lẹ́nu. Gómìnà ní ìpínlẹ̀ Benue ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ bàbá ẹni ọdún 55 tó ń ṣe bẹ́ẹ̀ ṣe àránṣe, tó sì tún jẹ́ ògbóǹtarìgì ajínigbé ní ìpínlẹ̀ Kano. Ìpínlẹ̀ Kwara ni mo lọ báyìí, níbi tí ilé kan tó ti ṣe bẹ́ẹ̀ wó pa akọ́nimọ̀ọ́jà tàpáńdò kan nílùú Ìlọrin. Àdúpẹ́ pé ikú ti pa ọ̀kan lára àwọn tó ń ṣe bẹ́ẹ̀ domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà tó ń dà á láàmú. Ìpakúpa ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kánò pa olórí àwọn agbésùmọ̀mí kan tó tún jẹ́ adigunjalè ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. Lórí owó tabua ₦10 billion tí wọ́n yàn kalẹ̀ láti fi ṣe iná sólà sí ọ́fíìsì ààrẹ, èyí tó ti mú oríṣiríṣi ọ̀rọ̀ jáde láti ọ̀dọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ààrẹ ti ṣàlàyé irúfẹ́ iná sólà tó fẹ́ àti àwọn tí wọ́n fẹ́ kí iná sólà náà kó jọ. Àlàyé tó ti wà ńlẹ̀ ṣáájú ni bí iléeṣẹ́ ààrẹ ṣe ṣe bẹ́ẹ̀ kéde wípé àwọn nílò owó tó tó ₦10 billion láti fi ṣe iná sólà, èyí tí kò ní jẹ́ kí iná máa ṣe bẹ́ẹ̀ kó máa kú mọ́ ààrẹ lórí ní ọ́fíìsì rẹ̀ àti àwọn ẹ̀ka ọ́fíìsì míì tí ń bẹ ní iléeṣẹ́ ààrẹ, tí ó lè jẹ́ kí gbogbo iṣẹ́ tí wọ́n bá fẹ́ máa ṣe kó máa lọ ní ìrọwọ́ àti ìrọsẹ̀. Nígbà tí wọ́n sì yan owó náà kalẹ̀, ₦10 billion, èyí ló ti mú kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọ́n máa sọ̀rọ̀ pé awù ṣe fẹ́ ṣẹ̀ṣẹ̀ tún iná dá sí orílẹ̀-èdè Nàìjíríà ni, àbí bò ló ṣe jẹ́ tẹ́ẹ̀fì lọ adúrú owó tabua, owó tùlùtùlù ọ̀hún, ₦10 billion lórí iná sólà tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe? Ọ̀gọ̀rọ̀ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa owó ọ̀hún. Nígbà tí ẹni tó wá jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà àtẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, tó wá fi ìròyìn náà tó fi léde síta, ó mọ̀ ti ṣe àlàyé wípé ẹ̀ kàn ń sọ̀rọ̀ ni, àwa la ní mọ̀ àfojúsùn wa nípa nǹkan tí a fẹ́ ṣe bẹ́ẹ̀ tá a fẹ́ ṣe ní sólà tá a fẹ́ rì mọ́lẹ̀ ní iléeṣẹ́ ààrẹ yìí. Oníṣẹ́rí sólà yìí kì í máa ṣe sólà kan rádaràda, kì í máa ṣe sólà kan bẹ́ẹ̀gbẹ́ tí ó máa ṣe bẹ́ẹ̀ paná ní òrèkóòrè. Ó ní èyí tí yóò jẹ́ ògbóǹgẹ́ bí èdè àwọn ọmọ Ìgbò, ó ní àwọn máa fẹ́ ṣe tí ó sì máa jẹ́ òríjínà títí láíláí àti láíláí. Onírú rẹ̀ ó ní ti White House ní Washington DC nínú lórílẹ̀‐èdè lókè lọ́hùn-ún, níbi tó ti ní wọ́n ṣe bẹ́ẹ̀ ná owó tabua sí ilé ààrẹ wọn, níléeṣẹ́ ààrẹ wọn, èyí tí ó mú kí ìdàgbàsókè kó bá ètò iṣẹ́ tí ààrẹ ń ṣe pẹ̀lú bí iná mọ̀nàmọ́ná bó ṣe ṣe bẹ́ẹ̀ tí kò ṣe máa kú mọ́ wọn lórí mọ́. Ó ní fún ìdí èyí, táwọn náà bá ṣe bẹ́ẹ̀ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣe mọ̀ pé ìdàgbàsókè kan ó ló tún bá iléeṣẹ́ ààrẹ ni, ibi tá ti mọ̀ ní iná mọ̀nàmọ́ná, iná ọba tí ó máa dúró lóòrèkóòrè tí wọ́n sì ní máa pa iná mọ́ wa lórí. Ó ní bẹ́ẹ̀ owó iná mọ̀nàmọ́ná táwọn tún ná níléeṣẹ́ ààrẹ ó mà gọbọi ju tí ẹ̀ ń rò yìí lọ, àti wípé bí ó bá tún sí iná, níṣe ni àwọn máa ń ṣe bẹ́ẹ̀ tan ẹ̀rọ amúnáwá, ètò náà máa ń jẹ owó tabua. Ó ní kí làwa lè díjú ká ṣe sólà yìí, ká ṣe sí iléeṣẹ́ ààrẹ tí ó máa mú kí iṣẹ́ náà kó máa lọ nírọ̀wọ́ àti ìrọsẹ̀.
Èló wa ní ₦10 billion tá a fẹ́ fi ṣe owó sólà ọ̀hún? Ó ní ẹ ṣe sùúrù kí ẹ sì jẹ́ kí àjọmọ́ ní àfojúsùn gidi nípa ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Báyọ̀ Ọ̀nànúgà ló ṣe àlàyé ní ojú òpó ayélujára X rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Siminalayi Fubara náà ṣe ìpàdé kan ní Lọ́ńdọ̀nù. Kí ni ìdí ìpàdé wọn? À ń bọ̀ láti ṣe àlàyé rẹ̀ báyìí. Pẹ̀lú bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, bó tilẹ̀ jẹ́ wípé wọn kò jáde síta kọ́ńbọ́ọ̀kì lẹ́yìn iléeṣẹ́ ààrẹ láti sọ ìdí pàtàkì àbí bí ìpàdé náà bí ó ṣe ṣe bẹ́ẹ̀ bó ṣe wáyé ní Lọ́ńdọ̀nù lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe ìrìn àjò ọlọ́sẹ̀ 2 lọ sí orílẹ̀-èdè Faransé tó gbàbọ̀ ìwọ ìlú Lọ́ńdọ̀nù ọ̀hún. Ìta mọ̀ ní wípé ẹni tó jẹ́ gómìnà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ní kó lọ rè rọkúnlé fún odidi oṣù 6 ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, ó ní ó ṣe ìpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní London, tó sì ń ṣe ní àlàyé pé ìdí ìpàdé náà ó ní kí ààrẹ lè bá wọn wá ojútùú sí wàhálà àti làásìgbò tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, níbi tí Siminalayi Fubara kò ti nílò tó oṣù 6 èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó kéde tí ààrẹ ò fi dá padà sórí àlééfà ní ara àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ààrẹ ètò nìkan fi orúkọ bọ̀ láṣìírí látàrí pé ọ̀rọ̀ náà ṣe ní mọ̀nkẹ́lẹ́ èyí ló ṣe àlàyé èyí. Bẹ́ẹ̀ ló ní ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ olú ìlú ilẹ̀ yìí tó ń ṣe Nyesom Wike tí wọ́n jọ ní èdè àìyedè pẹ̀lú Siminalayi Fubara, òǹgàn mọ̀ nípa ìpàdé ọ̀hún pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ náà sì ni ó sọ dímọ̀ wípé àwọn ò lè sọ̀rọ̀ ju báyìí lọ, tó bá kù á tún máa gbọ́ ní àìpẹ́ nípa tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ti ṣe bẹ́ẹ̀ yọ̀ǹda ààyè fún àwọn láti sọ̀rọ̀ lórí ìpàdé wọn àti Siminalayi Fubara. Ẹ̀rọ ti wípé àwọn olólùfẹ́ lẹ́yìn Siminalayi Fubara ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ìwọ́de ní gbogbo ìgbà wípé kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó dákun dábọ̀ kó dá Siminalayi Fubara padà gẹ́gẹ́ bí gómìnà táwọn dìbò yàn ní ìpínlẹ̀ Rivers. Bẹ́ẹ̀ ni wọ́n sì ti ń sọ ọdún mọ̀ pé gbogbo àwọn ìgbésẹ̀ tí Vice Admiral táàrẹ Bọ́lá Ahmed Tinubu tó yàn sórí àlééfà ọ̀hún, àwọn ìgbésẹ̀ rẹ̀ onímọ̀ ìpalára wa tí kò sì fi àyè sílẹ̀ fún ìjọba àwa ara wa ní ìpínlẹ̀ Rivers mọ́. Nípa ètò ààbò èyí tó ṣe bẹ́ẹ̀ tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba burúkú gbà òun la jogún ní orílẹ̀‐èdè yìí o, ṣùgbọ́n a máa borí gbogbo ìṣòro náà. Nuhu Ribadu ló sọ èyí di mímọ̀. Olùdámọ̀ràn pàtàkì fún ìjọba àpapọ̀ lórí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, Nuhu Ribadu, ó ní ó mà ṣe àlàyé ọ̀rọ̀ lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Benue láti ṣe àbẹ̀wò síbi tí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn Fúlàní tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa ènìyàn tí òǹkà wọn jẹ́ 72 tí wọ́n pa ní ìpakúpa ní ìjọba ìbílẹ̀ Ukum ní ìpínlẹ̀ ọ̀hún. Lásìkò tó ń ṣe àbẹ̀wò náà ló mọ̀ ṣe àlàyé wípé sẹ́ẹ̀rí ìjọba tá a jogún ní orílẹ̀-èdè Nàìjíríà ó ní ó mẹ́hẹ̀ nípa ètò ààbò tó sì burúkú jùlọ. Ó ní ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ń gbé báyìí olóòtú ti ń ṣe ìrànlọ́wọ́ fún wa lágbọn ètò ààbò. Ó nítorí wípé ìta bá nílẹ̀ lásìkò tá a dé ipò gẹ́gẹ́ bí ààrẹ tó ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ó ní kì í ṣe tí ó bójúmu rárá. Ìgbésẹ̀ àtakìtìyàn ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ní ó ń ṣe bẹ́ẹ̀ tó mú èso rere wá báyìí. Oníṣẹ́ wa mọ̀ wípé ohun tó ti bàjẹ́ láti 20 ọdún kò sẹ́fẹ̀ẹ́ kan náà tún ṣe ní àárín oṣù 6 gbáko ṣoṣo. Ó ní bẹ́ẹ̀ ni aburú ó dùn ún ṣe, àmọ́ láti tún ṣe, láti tún nǹkan tó ti bàjẹ́ ṣe kì í ṣe nǹkan tí máa ń ya, ó sì máa ń gba àkókò púpọ̀ púpọ̀ gan ni. Níṣe ni ó lu gómìnà ìpínlẹ̀ ọ̀hún Hyacinth Alia, ó lù lọ́gọ̀ọ́ ẹnu lórí ìgbésẹ̀ tó náà ń gbé láti lè jẹ́ kí ètò ààbò kó túbọ̀ máa gbópọn sí i. Ó tún lu àwọn ikọ̀ gbogbo lẹ̀ yìí, ó ṣe bẹ́ẹ̀ kí wọ́n ní sàdánkátà lórí iṣẹ́ gudugudu àti iṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe ní ìpínlẹ̀ Benue. Bó tilẹ̀ jẹ́ pé àwọn kùdìẹ̀kudiẹ tó kù làwọn náà ti ṣetán báyìí láti ṣe àtìlẹ́yìn fún ìjọba ìpínlẹ̀ ọ̀hún. Ó ní àsìkò tí ìjọba ìpínlẹ̀ Benue wà yìí kì í ṣe àsìkò táwọn tí wọ́n lè dá nǹkan ara wọn ṣe. Ìjọba àpapọ̀ ti ṣetán láti kún wọn lọ́wọ́ lórí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ mú òpin bá ìpànìyàn gbogbogbà tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà ló mọ̀ tún ṣe bẹ́ẹ̀ báwọn tó ọ̀rọ̀ náà kàn, ó bá wọn kẹ́dùn wípé wọ́n kú aláfẹ́rakù àwọn ènìyàn wọn, àwọn sì ti ṣetán báyìí láti mú òpin bá irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ tí ò tún ní wáyé mọ́. Ó ṣe àlàyé nínú fídíò táwọn ṣe àfihàn rẹ̀ fún wa wípé ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lónìí ó ní àwọn ènìyàn náà ti gba ìjọba máwọn Ìjọba àwarawa tó wà ní ọwọ́ wọn tán ti gbà mọ́ wọn lọ́wọ́. Ó ní torílẹ̀-èdè Nàìjíríà nìkan làwọn ń ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà. Ó ní bẹ́ẹ̀ kì í ṣẹ̀kan náà làwọn ṣẹ́gun rẹ̀ o. Á ṣe àfihàn fídíò kọ́rọ̀ mi má pọ̀ ju bó ṣe yẹ lọ.
Nigeria have been a victim of this type of things. Many countries in the world, many of the countries have lost the fight against these evil people. Sudan today do not have government. Niger today is a military government. Mali is a military government. Burkina Faso is a military government. They face the same problem we are talking about. I worked in Afghanistan in the past. Today, those people who we went, the whole world went to confront, to fight, are the ones who are in charge of Afghanistan. Just to tell you, today in our country, I believe that we are not doing badly, given the massive nature of the problem and the challenge. There is no part of Nigeria today is controlled by them. There is no part of Nigeria is controlled and politically in charge by them. We have done fairly well. We are not yet over. Issue of security or insecurity is not an issue that you can instantly say you will address. We appeal to Nigerians to have to give us understanding. Appreciate the fact that there are people who are working and that it is a matter of time.
Ẹ káàbọ̀ padà. Bẹ́ẹ̀ ni àwọn apànìyàn ní ìpínlẹ̀ Benue kì í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rárá o. Èdè Fúlàní ti orílẹ̀-èdè Mali òun ni wọ́n ń sọ lẹ́nu. Hyacinth Alia, gómìnà ní ìpínlẹ̀ Benue, ló sọ èyí di mímọ̀ lórí móhùnmáwòrán Channel lánàá òde èyí tí ń ṣe ọjọ́ 22 inú oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí ni gómìnà ní ìpínlẹ̀ Benue ti ṣe bẹ́ẹ̀ ṣe àlàyé ọ̀rọ̀ yìí níbi tó ti sọ nímọ̀ wípé àwọn ènìyàn tó jẹ́ agbésùmọ̀mí tó ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Benue, ó ní wọn kì í ṣe Fúlàní ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní àwọn ènìyàn ń ṣe ní àlàyé pé àwọn Fúlàní ti orílẹ̀-èdè Mali ó ní wọ́n hu ìwà burúkú yìí. Nígbà tí ń ṣe ní àlàyé lórí móhùnmáwòrán náà, ó mà sọ dímọ̀ wípé sẹ́mọ̀ pa dáwọn Haúsá tilẹ̀ Nàìjíríà, á dá wọn mọ̀ pẹ̀lú ìmúra àti èdè ẹnu wọn. Bẹ́ẹ̀ ni tá a bá tún rí Yorùbá, á dá wọn mọ̀ pẹ̀lú ìmúra àti èdè ẹnu wọn. Àwọn tó jẹ́ Fúlàní gidigidi lórílẹ̀‐èdè Nàìjíríà, kò sọ méjì ta fún mọ̀ wọ́n ju màálù àti igi ọwọ́ wọn. Ó ní ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n ṣe ìkọlù yìí, ó ní wọn ò ní màálù, wọn ò sì ní igi kankan ní ọwọ́. Ó ní ìbọn AK-47 àti AK-49 ó ní wọ́n ń kórìn tó sì fi ṣe ìkọlù sáwọn ènìyàn ní ìpínlẹ̀ Benue ọ̀hún. Ó ní tẹ́ bá wò àwọn apá ibì kan ní ìpínlẹ̀ Benue, ó pààlà pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Cameroon. Ó ní ibẹ̀ ni àwọn ènìyàn yìí náà ń gbà wọlé sí orílẹ̀-èdè sí ìpínlẹ̀ Benue ọ̀hún láti fi ṣe ìkọlù sí àwọn ènìyàn wọn. Ó ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́. Káàdì rẹ̀ sì ní má bàa pọ̀ ju lẹ́tà mi lọ. Ní ṣe àfihàn fídíò tiẹ̀ náà tá fi máa ṣe ẹ̀rí máa jẹ́ mìíṣó lórí ìròyìn náà.
Herders. What is the identity, as far as you know, as the number one citizen of the state? What do you know about these people?
Now Let's have the narrative very correct. We know Nigerians by our own ethnicities. We know we can identify a Fulani man, a Yoruba man, a Hausa man, and all that. We know them. And then with the regular traditional herders, we know them walking with cows, just herders, and then with some stick and at most the machetes. That is not the case. These folks are coming in fully armed with AK-47s, AK-49. They don't bear the Nigerian looks, and they don't speak what we speak. Their Hausa, it's one sort of Hausa. It's not the normal Hausa we Nigerians speak. So it is with the Fulani they speak. There is a trend of language they speak. And there are some of us, some of our people who understand what they speak, and they give it names. They say they are Malians and different form of people, but they are not Nigerians, believe it. This is the second phase we are seeing. The initial one was with the traditional herders. The traditional herders, we had less troubles with them. And it might interest you to know that in a number of cases, when the terrorists now come in, it's the traditional herders that we give us some kind of heads up.
That certain people have come in, they don't know them. And what these people do with any person on their way is cleared. This is never associated with the other traditional groups.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ bàbá ẹni ọdún 55 kan tó ń ṣe àrànṣe tó sì tún jẹ́ ògbóǹtarìgì ajínigbé ní ìpínlẹ̀ Kano. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí tí orúkọ tí wọ́n jẹ́ Túndún Wàdá ní ìpínlẹ̀ Kano náà ti fi páńpẹ́ òfin gbé arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 55, èyí tí wọ́n ṣe ní àlàyé pé ó jẹ́ ògbólógbòó àti ògbóǹtarìgì ajínigbé tó sì tún ṣe ìkúnlọ́wọ́ fáwọn akẹgbẹ́ rẹ̀ tó jẹ́ ajínigbé ní ìpínlẹ̀ Kano ọ̀hún lábúlé tí wọ́n pè ní Sumana, ìjọba ìbílẹ̀ Túndún Wàdá ní ìpínlẹ̀ Kano lọ́wọ́ ti ba arákùnrin náà, èyí tí wọn kò forúkọ rẹ̀ léde lásìkò tá a fi ń kó ìròyìn jọ. Níṣẹ́ náà sọdúnmọ́ láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún ikọ̀ ọmọ ogun 3 Brigade Kano, eyín bàbá Babátúndé Zubairu, ó ṣe ní àlàyé pé ní ọjọ́ ní ogúnjọ́ oṣù kẹrin ọdún tá a wọ̀ yìí, ó ní ọwọ́ bá lásìkò tí àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí tó ń ṣe pàtìró láti lè jẹ́ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe ọdún Easter Monday. Ó ní wọ́n fi páńpẹ́ òfin gbé arákùnrin náà, èyí tí wọ́n sì bá ìbọn AK-47, ìbọn pistol àti oríṣiríṣi àwọn ohun ìjà olóró míì tó fi máa sọ ọmọ ogun lẹ̀ yìí tí wọ́n bá ní ọwọ́ rẹ̀. Kò lè ṣe àlàyé níbi tó ti rí àti irúṣẹ́ tó ń ṣe, tó sì sọdúnmọ̀ wípé nígbà tí wọ́n gbé dé àtìmọ́lé ni ó jẹ́wọ́ wípé ògbólógbòó àtògbóǹtarìgì ajínigbé ni òun, àti pé ọ̀dọ̀ òun báyìí ni àwọn oníṣẹ́ lábẹ́ akẹgbẹ́ rẹ̀ náà máa ń ṣe bẹ́ẹ̀ fi ara sínsìn tábà ti lọ rèé sọsẹ́ báyìí. Ọwọ́ ti bá o, tó sì ti wà ní gbàgà akóló àwọn ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí. Wọ́n ní lẹ́yìn tí àwọn bá ṣe ìwádìí finifini táwọn sì tọpasẹ̀ àwọn ọ̀rọ̀ tó sọ láti fi mú àwọn ènìyàn rẹ̀ tó kù tẹ́jọ́ wu ìwà yìí, àwọn gbogbo wọn báyìí nílé ẹjọ́ yóò gbà ló ń tẹ̀. Ìpínlẹ̀ Kwara ni mo ṣe bẹ́ẹ̀ mórílé báyìí. Ilé ló ṣe bẹ́ẹ̀ tó wó pa akọ́nimọ̀ọ́jà kan ti tàpáńdò ní ìlú Ìlọrin. Ẹni tó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọrin, èyí tí orúkọ rẹ̀ ń jẹ́ Musa Ismail, tó sì tún jẹ́ ògbólógbòó akọ́nimọ̀ọ́jà ìjà tàpáńdò, ó ní ilé ṣe bẹ́ẹ̀ tó wó pa lásìkò tí òjò òní 30 ìṣẹ́jú kan tó rọ̀ nílùú Ìlọrin náà. Òjò 30 ìṣẹ́jú náà, ó ní wọ́n sọ dúnmọ̀ pé ó bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, tó sì sọ dúnmọ̀ pé inú ilé kan èyí tí ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbà àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ kọ́ ìjà tàpáńdò ọ̀hún tí ń bẹ nílùú Ìlọrin, ibẹ̀ ni wọ́n wà tójò náà fi bẹ̀rẹ̀. Ní kété tí òjò ń rọ̀, ó ní ó ṣe bẹ́ẹ̀ fẹ́ afẹ́rẹ́ líle àti àrá tí ó lágbára tó sì ṣe bẹ́ẹ̀ ya apá kan lára ilé ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé pé ilé tí wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ kọ́ ìjà tàpáńdò, ó ní wọ́n tún kọ́ lọ́wọ́ látàrí pé ó ti dẹnu kọlẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n sí ìyàlẹ́nu ilé ọ̀hún ló ṣe bẹ́ẹ̀ ló ya wó lulẹ̀ tó sì ṣekú pa Musa Ismaili. Musa Ismaili náà ni ó jẹ́ ògbólógbòó akọ́nimọ̀ọ́jà ìjà tàpáńdò tó sì ti gba oríṣiríṣi àmì ẹ̀yẹ nípa ìjà tàpáńdò tí ó ti ń jà káàkiri, ìtànlógbà ní ìlú Ẹdẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìbẹ̀rẹ̀ ọdún tí a wà nínú rẹ̀ yìí. Ikú rẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ bà àwọn ènìyàn lọ́kàn jẹ́, torí pé wọ́n sọ dúnmọ̀ wípé akíkanjú ènìyàn ni tó sì ní ọjọ́ iwájú tó dára lórí iṣẹ́ tó yàn láàyò nípa ìjà tàpáńdò èyí tí ó ń jà yìí. Àmọ́ dúpẹ́ pé ikú ti ṣe bẹ́ẹ̀ pa ọ̀kan lára àwọn tó ń domi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ìpakúpa ni àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kánò náà pa olórí àwọn agbésùmọ̀mí kan tó tún jẹ́ adigunjalè ní ìpínlẹ̀ ọ̀hún. Ọ̀daràn tó pe orúkọ rẹ̀ ní Bàbá Bẹ́rù, ó ní wọ́n ti ṣekú pa báyìí ní ìpínlẹ̀ Kánò. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn àti àlàyé tí àwọn ẹ̀ṣọ́ aláàbò tán ṣe tí wọ́n sọ tán sọ dímọ̀ fún àwọn oníròyìn, wọ́n sọ dímọ̀ wípé arákùnrin Bàbá Bẹ́rù yìí, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ tí ń da omi àlàáfíà agbègbè tó pè ní Gwamanja ní àti agbègbè rẹ̀ ní ìpínlẹ̀ Kánò tó ń dà á láàmú, pẹ̀lú bá ṣe ní ó ń ṣe bẹ́ẹ̀ wu ìwà ìdigunjalè, ìjínigbé àti ìdá omi àlàáfíà agbègbè náà tó ń dà á láàmú. Wọ́n sọ dímọ̀ pé lásìkò táwọn agbófinró tí wọ́n ṣe pàtìró, ó ní wọ́n pàdé arákùnrin ọ̀hún tí wọ́n sì dá dúró ní ìrìn ìfurasí tó mú lọ́wọ́. Lásìkò tí wọ́n ṣe bẹ́ẹ̀ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀, ó ní wọ́n sọ dímọ̀ pé Ohun ìjà olóró yọ láti ṣe ìjàmbá fún àwọn agbófinró náà, ṣùgbọ́n àwọn agbófinró táwọn náà gọṣẹ́ yẹ tí wọ́n sì gọra wọn kalẹ̀, níṣẹ́ ni wọ́n dá dùbúlẹ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ yìnbọn lù ú kó tó di pé òun gangan ó sọsẹ́, ó yìnbọn lu àwọn agbófinró náà. Níṣẹ́ ni ó janlẹ̀, wọ́n sì palẹ̀ òkú rẹ̀ mọ́. Nígbà tí wọ́n gbé dé ilé ìwòsàn, wọ́n sọ dímọ̀ pé ó ti ṣe bẹ́ẹ̀, ó ti jáde láyé. Níṣe nínú àwọn olùgbé agbègbè náà nínú wọn dùn wẹ̀sẹ̀wẹ̀sẹ̀ torí pé wọ́n ní arákùnrin ọ̀hún Bàbá Bẹ̀rù ó ti di ẹrù jẹ̀jẹ̀ tó sì ń ṣe ìkọlù sáwọn ènìyàn ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún, ní pàtàkì jùlọ agbègbè tó pè ní Gwamaja àti àwọn agbègbè tó súnmọ́ ní ìpínlẹ̀ Kano. Bẹ́ẹ̀ nínú wọn dùn pé Olúwa ó ti bá wọn ṣẹ́gun ọ̀tá, àwọn sì ti rẹ́yìn odi pẹ̀lú bá ṣe ṣe bẹ́ẹ̀ ṣekú pa ògbólógbòó agbésùmọ̀mí tí ń domi àlàáfíà bẹ̀ náà tó ń dà á láàmú. Ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Oníyàn ẹṣẹ́, ọlọ́kọ̀ ẹṣẹ́, ọlọ́bẹ̀ ẹṣẹ́, ẹ̀yin tẹ́ bá mi jẹ́ ẹ kú àìbínú títí di ìgbà tá a tún padà máa pàdé lórí ìkànnì aláyọ̀ tá a jọ wà yìí. Ó kọ́ mi ò ní yí padà, àyànfẹ́ Elédùmarè náà ni. Ó dàbọ̀.